الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهد الله فلا مضل له وما يضلل فلا هادي له. نصلي ونسلم على من لا نبي بعده سيدنا ومولانا محمد بن عبد الله صلى الله تعالى عليه وسلم وعليه وأصحابه وسلم تسليما. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àláfíà àti orí ajẹjẹ́ tán kó máa bá gbogbo títún gbọ́ àtójú tó ń wò wá nulẹ̀. Eléyìí la tún fi ń kí káwọ́ padà sórí Ìsìlámù náà la tó gorí afẹ́fẹ́. Arúgbó fọba tó mú wa lọ lánàá tó dáa padà ní àárọ̀ yìí pẹ̀lú àánú Ọlọ́run, àwa láàmà wá ẹ̀yin náà láti máa bá ọba tó ṣe Ramadan nírọ̀rùn fún wa tábẹ̀ látòrí ení, èjì, ẹ̀ta títí tó fi dórí 13 tílẹ̀ tòní bá ṣú. Kọ́lọ̀ ń dákunjọ kó ṣe látẹ̀wọ́gbà, kó má sì ṣètọ́dún yìí lópin fẹ́ni kọ̀ọ̀kan wa. Bihakila hawla wala quwwata illa billahi ilà azim. A tún ti dé lórí ètò wa lónìí pẹ̀lú ògo Ọlọ́run. Lójoojúmọ́ tí à ń wá, Yorùbá sọ pé ọ̀tun ọ̀tun lọ́jọ́ ń yọ, ọ̀tun ọ̀tun míì náà la tún mú wa lójoojúmọ́. Ọba tó ṣe nírọ̀rùn, kọ́lọ́run dákunjọ kó gbà fún wa lẹ́sìn. Ẹ àkórí ọ̀rọ̀ tí a mú wá láàárọ̀ yìí pẹ̀lú àánú Ọlọ́run, òun náà ní nǹkan tí ẹ pé ó kan gbogbo òdílé, pàápàá jùlọ pàápàá orílẹ̀-èdè, ó kan àwùjọ, ó kan orílẹ̀-èdè yẹn ni a pè ní peaceful home, the roles of women. Ìní ilé tó dúró, tó ṣe déédéé, ilé tó lálàáfíà, ilé tó ṣe é múyangàn, ilé tó máa produce ọmọ dáadáa lọ́la fún orílẹ̀-èdè kan. Kí lójúṣe àwọn obìnrin wa, àwọn ìyá wa, àwọn ìyàwó wa àtàwọn ọmọ wa obìnrin? Kí lójúṣe wọn láàrin àwùjọ? Àlejò mi ti wà níkàlẹ̀ pẹ̀lú mi, àwọn tó pé àgbà ni wọ́n nínú ẹ̀ka tónú ilé, ìyá ni wọ́n, ìyàwó ni wọ́n, olùdarí ni wọ́n, ọ̀gá ni wọ́n lẹ́nu iṣẹ́. Nínú àwọn màmá wa la lọ gbé wa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn náà, tá bá padà wá dé kètò wa tẹ̀síwájú.
Tí o bá fẹ́ràn ọ̀rẹ́ tó pọ̀jù àwọn fọ́nrán kan sí ẹ tí ó sì jẹ́ kí wọ́n tètè dàgbà ní kí wọ́n sá tàbí kí wọ́n tètè pẹ́ wọn. Iléeṣẹ́ F5 Public Global Services ní kẹ́hìn gbà náà. Royal Starter, Royal Starter Large, Royal Finisher Large, Royal Splash, Chicks Splash àti Grower Large wà lọ́gbọ̀n wọn tó wọ́n tí kò gbàgbọ́ wọn. Tí ẹ̀dùn wọn bẹ̀rẹ̀ sí kò tó pé òpòpò owó kò wá tó síbẹ̀ o. Àtúndí poultry tá a ti ń sin àwọn abẹ̀rẹ̀ bíi adìyẹ tó ní ẹyin, layers, màálù, àgùntàn, turkey, ẹja àrọ̀, ewúrẹ́, kírètì ẹyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ FFB àti poultry wà ní number 1 Alhaji Gbogbo Street, off Arukoya Street, lẹ́yìn ilé epo Reverse Oil and Gas, Ìjẹ̀bú Òde nípìnlẹ̀ Ògùn, tí oko wá sì wà ní ojú ọ̀nà Ògùngùn sí Ìjàre, lẹ́yìn St. Luke Anglican Church, Ògùngùn nípìnlẹ̀ Ògùn. Email fatifibili@yahoo.com tàbí kẹ́ ìpè nọ́mbà yìí 08033595545 àti 08055307993. Nílé iṣẹ́ FFB àti ìpínlẹ̀ Ògùn.
When I come to visit us.
Who is going to wake anybody up if I leave?
Mommy, I did not see sound today.
Ẹ káàbọ̀ láti òkè lọ. Gẹ́gẹ́ bí mo sọ fún wa pé ní tí a fẹ́ gbéyẹ̀wò, torí pé tá a bá sọ pé orílẹ̀-èdè kan lálàáfíà, orílẹ̀-èdè kan ò ní àlàáfíà, inú ilé kan dáa, inú ilé kan ń tòrò tàbí dàkejì, iṣẹ́ ojúṣe obìnrin àti bí àwùjọ ṣe máa rí lọ́la nínú ilé rí lẹ́nìí, bí àwùjọ ṣe máa rí lọ́la. Èyí ni tí a fi kókó ọ̀rọ̀ yìí pé àfi ká gbé ilé náà yẹ̀ wò. Ẹ̀hẹ́n, nísìnyí tá a bá sọ pé nínú àwọn olórí ẹ̀sìn, pàápàá lọ́dọ̀ àwọn ọkùnrin, a máa sọ pé àwọn ìmọ̀ọ́mù, àwọn bàbá wa ìmọ̀ọ́mù, àwọn olórí ẹ̀sìn. Láwùjọ àwọn obìnrin, obìnrin tó bá ní ẹ̀kọ́, tó lẹ́sìn, tó tún ní akínkanjú láti kóyàn mọ́ra, àmìra nírú wọn. Ẹ màmá wa tí a gbé wá, tí wọ́n jẹ́ àlejò wa, tí wọ́n fẹ́ bá yànnà náà ètò ọ̀rọ̀ kókó ọ̀rọ̀ ti àárọ̀ yìí, àwọn náà ni màmá wa tí wọ́n fi gbà kan jẹ́ àmìra FOMWAN ní ìpínlẹ̀ Ògùn lápapọ̀, àwọn màmá wa Alhaja Kudrat Iyẹni Rabiu. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Ẹ káàbọ̀ sórí ètò wa Islam ọ̀nà làmà. A kì í kú iṣẹ́ olóore, iṣẹ́ Ramadan, torí pé tá a bá sọ pé àjọ ń ṣiṣẹ́, àtọkùnrin àtobìnrin, iṣẹ́ tóbìnrin fẹ́ pọ̀ ju tọkùnrin lọ nígbà.
Ọkùnrin bá wọlé tó bá nà ọ́ lẹ̀ tó lórí bẹ́ẹ̀dì tó ń sùn, obìnrin ti ń ronú kí la fẹ́ jẹ, ó tún ronú kí la fẹ́ jẹ lọ́la, ó tún ronú bóyá fẹ́ tọ́ ọmọ, ó ń ronú bóyá fẹ́ ṣe ojúṣe gẹ́gẹ́ bí obìnrin nínú ilé. Gbogbo eléyìí náà a mọ̀ pé iṣẹ́ ojúṣe yín ni. Abẹ́lọ́run ọba tó ṣe nírọ̀rùn kọ́lọ́n ṣe látẹ̀wọ́gbà fún wa, kọ́lọ́n má jẹ́ kí ṣètọ́ ń jẹ wá lérè. Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Láì ní dènà pẹ̀lú màmá ẹ, tá bá ní pé àwùjọ, a mọ̀ pé àwùjọ bẹ̀rẹ̀ láti inú ilé, láti inú ilé kan sí kejì, tó fi dé àdúgbò, tó fi dé ìlú, tó fi wá dé orílẹ̀-èdè. Kí lè ojúṣe obìnrin nínú kí àwùjọ wa ní àlàáfíà, kí inú ilé wa tòrò?
Obìnrin a ní ipa pàtàkì láti kó nípa rírí wípé a ní ilé tó ní àlàáfíà, ilé tó tòrò, torí pé obìnrin ni olùtọ́jú, olùmójútó ilé. Àwa náà ni olùkọ́ ọmọ sí ọ̀nà tó tọ́ àti tí kò tọ́ tá láti kọ̀ fún wọn. Àwa náà ni alákòóso ìṣúná owó ilé. Àwa ni a máa ń kún àwọn baálé wa lọ́wọ́. Àwa náà la máa ń kọ̀ fáwọn èèyàn ohun tí kò dára, tá a sì máa ń sọ fáwọn èèyàn pé nǹkan báyìí ló yẹ ká ṣe tí ọba Ọlọ́run ọba Allah tó yọ́nú sí.
Allahu Akbar.
Kí Ọlọ́run ọba kó túbọ̀ fi rọ̀ wá lọ́rùn.
Náà ṣé tá a bá wo àwùjọ wa lénìí, orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan, ká sọ pé bíi 40 ọdún, 50 lọ sẹ́yìn, a rí i pé àwùjọ wa lálàáfíà, ó fọkànbalẹ̀, pàápàá jùlọ nígbà tí wọ́n àwa tá a gbọ́njú tán sọ pé à nígbà kan rí ṣe náà máa kó nǹkan tó ń tà sẹ́gbẹ̀ẹ́ títì, àbóyá abúlé ni o, bóyá nílùú ni o, bóyá ní kinní kan ni o, àwọn èèyàn á dẹ̀ débẹ̀. Ẹni tó fẹ́ ra nǹkan ó ti rí iye tán tí ìyá tó fi àbí ọlọ́jà fi síbẹ̀, á mú ọjà tiẹ̀, òun náà tún fi iye owó tiẹ̀ náà sí báwùjọ ṣe rí. Ṣùgbọ́n díẹ̀ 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 ó di pé kinní tún ń yàtọ̀, pàápàá jùlọ tá a bá tún wá wo níbi ọ̀rọ̀ ìmúra àti ìwà ọmọlúwàbí. Nígbà kan rí, obìnrin ò lè jáde nínú ilé síta, nínú ilé tó ń gbé síta, láì jẹ́ pé ṣe ló ti wọ aṣọ tó balẹ̀, tó bo gbogbo àṣírí ara ẹ̀. Ṣùgbọ́n lẹ́nìí obìnrin lè jáde, kódà èmi gan tó bá ti rọ́jú róró gan, ẹ̀ máa mọ̀ pé ṣe lè rọ́jú ró ìrò tó rọ̀ ìyí tí òróró gan pàápàá fẹ́ lè wọ pátá jáde àti bẹ́ẹ̀ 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 lọ. Kí wàá ní ojúṣe wa láti kún àwùjọ yìí, láti tún àwùjọ yìí ṣe? Ọ̀nà wo lẹ́rù pálí gbígbà?
Ọ̀nà àkọ́kọ́ tí ó yẹ ká gbégbà, tí Ọlọ́run dẹ̀ ti sọ fún wa nínú Alukuran alápọ̀nlé ni pé ìbẹ̀rù Ọlọ́run òun ni ó ṣe kókó, òun ni àkọ́kọ́. Nígbà tí bíi 50 years ago tẹ́ ti sọ yẹn, nígbà yẹn ìbẹ̀rù Ọlọ́run wà, tó jẹ́ pé tí o bá mú tẹ́ wọ́n bá gbọ́jà wọn sílẹ̀, àwọn tó máa tà wọ́n ní síbẹ̀, àwọn tó máa rà wọ́n á débẹ̀, wọ́n á ṣòdodo, torí pé wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo tí Ọlọ́run ní ká máa ṣe, wọ́n mọ̀ ọ́ ní dáadáa. Ṣùgbọ́n láyé ìsìn, Ọlọ́run ọba kó jọ kó ṣàánú. Nǹkan tẹ́mi rò pé a lè ṣe ni pé ká fi ẹ̀kọ́ Ọlọ́run kọ́ àwọn ọmọ wa láti kékeré.
Láti kékeré.
Láti kékeré, tá a bá ti fi kọ́ wọn nǹkan báyìí ni Ọlọ́run fẹ́, nǹkan báyìí ni Ọlọ́run ò fẹ́. Then nípa ìmúra wa, ọwọ́ àwa ìyá ló wà. Àwa ìyá tí àwọn ọmọ wa, nǹkan táwa náà bá ó yẹ ká máa jẹ́ model, Example fáwọn ọmọ wa, Àpẹẹrẹ rere fáwọn ọmọ wa.
Model. Àpẹẹrẹ rere.
Ọ̀pọ̀lọpọ̀ ìyá ló máa lọ sọ́jà tó máa ra àwọn spaghetti, àwọn aṣọ tí ò yẹ kí á wọ̀ jáde wọn, nítorí àwọn ọmọ wọn ti ń dàgbà díẹ̀díẹ̀, àwọn fún wọn. Àwa dẹ̀rẹ̀ kò yẹ ká ṣe bẹ́ẹ̀, nítorí pé ìmúra wa gangan làwọn ọmọ yẹn máa máa wò, ìṣe wa làwọn ọmọ yẹn máa máa wò, ìwà wa làwọn ọmọ yẹn máa máa wò. Torí ìdí èyí, fúnra wa tá a jẹ́ ìyá, a gbọ́dọ̀ ní ìwà ìrẹ̀lẹ̀, a gbọ́dọ̀ ní ìtẹríba, a gbọ́dọ̀ ní bẹ̀rù Ọlọ́run, a gbọ́dọ̀ bẹ̀rù ẹ̀ máa wọ aṣọ tó dáa. Ọlọ́run ló pa wá láṣẹ ipe ká ẹ sọ fáwọn ìyàwó yín, àwọn obìnrin yín, àwọn ọmọ yín, ipe kán wọṣọ tó balẹ̀, kí wọ́n fi ara wọn sílẹ̀ ní hòhò. Ọlọ́run ọba Allah kó túbọ̀ jọ kó jẹ́ kí àwọn ọmọ wa kán gbọ́ràn. Àwa ìyá náà, iṣẹ́ tó wà lọ́wọ́ wa, k'Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn láti ṣe.
Àmín. Ẹ jẹ́ ká tó gbé kan wò ó pé bí àwùjọ wa ṣe ń lọ yìí, ọmọ tí ó máa dàgbà tó máa jẹ́ olú ọmọ lọ́la, ẹ sọ pé àpẹẹrẹ ìyá ló ti ń wò. Ṣùgbọ́n àwọn ọmọ ọ̀sìn àti ẹ̀ tí wọ́n sọ pé ìyá tiẹ̀ tọ́ ọmọ, ìyá kọ́ ó tọ́, ṣùgbọ́n gbà tọ́mọ bá dé iléèwé tàbí láàárín àwọn ẹgbẹ́ iléèwé ti bẹ̀rẹ̀ ká sọ pé láti iléèwé gíga tí a pè ní grammar school, láti ibibẹ̀ yẹn àwọn kan sọ pé secondary school, láti ibẹ̀ yẹn lọ sí higher institutions of any level, àwọn àjọṣe, ìmúlọ́rẹ̀ẹ́, ìbáṣepọ̀, ṣé ẹ lérò pé bóyá ó nípa lórí ọmọ tí mọ̀mù bí, ọmọ tí pásítọ̀, reverend bí, tó ti tọ́ nínú ilé tẹ́lẹ̀, tẹ́pẹ́ nínú ilé ìmúra dáadáa ló mú, ṣùgbọ́n nígbà tó ti lọ léèwé, pàápàá jùlọ ilé ẹ̀kọ́ gíga pátápátá ti college, poly, universities, tó bá wá débẹ̀ tán?
Torí àwọn peer group tó bá, kí lẹ rò pé ó fà á, àbí ọ̀nà wo lẹ tó rò pé a tún lè gbà tún yẹn náà ṣe?
Ẹ kò ń ṣe pé àròsọ ni wípé peer group ó ní influence lórí àwọn ọmọ wa, ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí ìyá, ó yẹ kí a máa gba àwọn ẹ̀ níyànjú lóòrèkóòrè kán tó kúrò nílé, ká ti fi ẹ̀kọ́ Ọlọ́run bọ́ wọn dáadáa. Tí wọ́n bá tún wá lọ sí ilé ìwé gíga, ká lọ máa bẹ̀ wọ́n wò, ká máa bá wọn sọ̀rọ̀, ká lọ máa wò, torí pé àwọn ọmọ yẹn tí wọ́n bá ti kúrò nílé, ọ̀tọ̀ ni ìwà míì tán máa wù láwùjọ. Ṣùgbọ́n òbí tí ò bá lákìkanjú láti bọ́ ta pé kí lọ wò àwọn ọmọ, àwọn ìyá mi, wọ́n nígbàgbọ́ pé tọ́mọ wọn bá ti lọ sí ilé ẹ̀kọ́ gíga, wọ́n ti dọ̀gá àwọn.
Ilé ẹ̀kọ́ Ó ti dára wọn.
Tí wọ́n tiẹ̀ ti dọ̀gá àwọn ìyá míì, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ọmọ ṣe ló yẹ, àwa ìyá ṣe ló yẹ ká máa bẹ àwọn ọmọ wa wò lóòrèkóòrè nígbà tá à ní sọ fún wọn pàápàá pà ń bọ̀. Ìgbà yẹn la máa mọ irú ọ̀rẹ́ tó ń bá ń kó, irú ìwà tó ń hù. A máa kàn yọ sí wọn unexpectedly tá à ní sọ fún wọn pé à ń bọ̀. À á lè mọ̀. Tá bá wá rí ètò ń ṣe dáadáa, à á yìn wọ́n, à á lù wọ́n lọ́gọ̀ ọ̀run. Tá bá wá rí tó jẹ́ pé ó dàbí pé ó ti fẹ́ kó ṣe ohun tá a kọ́ nílé ló fẹ́ máa ṣe, à á tètè fà wọ́n padà. Ọlọ́run ọba kó túbọ̀ rọ̀
Ẹ jẹ́ ká tún wò pé bóyá ǹjẹ́ ọkùnrin gan ò nípa nínú bí àwùjọ wa ṣe bàjẹ́ níta bá ti bí pé nínú ilé, gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, bàbá àti ìyá tó wà nínú ilé, ṣùgbọ́n nítorí pé èdè àìyedè, aáwọ̀, àìgbọ́ra ẹni yé, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ owó, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ nǹkan míì náà tó wá ṣẹlẹ̀, tí bàbá bá wá ṣíwọ́ sókè tó ń na ìyá lójú àwọn ọmọ, bóyá wọ́n wà ńbẹ̀ tàbí wọ́n padà tiẹ̀ wá gbọ́, àbí wọ́n ti sọ pé, "Ah, mummy, what happens to you?" Kìnnì kan kìnnì kan ní, "À má dá bàbá yín lóhùn, olórí burúkú ẹ̀ ní kìnnì kan," àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ ẹ rò pé bóyá yẹn náà nípa nínú life àwọn ọmọ ẹ láti wò pé, à, ó dà pé life tí mummy mi ń lò pé, à, Ọlọ́run, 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 tí ẹ pé bóyá kò ṣe Ọlọ́run ni, bóyá bàbá yìí bá má fi irú ìwà yẹn lọ, tàbí bá ojú wo lẹ́yìn fi wò?
Ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn bàbá wa, Ọlọ́run, mo ti kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ wípé ẹ̀kọ́ Ọlọ́run ó ṣe pàtàkì nínú ìgbésí ayé wa. Àwọn bàbá wa, Ọlọ́run sọ fún wọn pé wọn ò gbọ́dọ̀ ṣíwọ́ na àwọn ìyàwó wọn. So tó bá wá tiẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí obìnrin tó fẹ́ kí ilé òun kó ní àlàáfíà, tó bá ṣe bẹ́ẹ̀, tí ò bá ti jẹ́ ìṣojú àwọn ọmọ yẹn ni bàbá yẹn ti ṣíwọ́, tó bá jẹ́ pé àwọn ọmọ yẹn ò síbẹ̀, tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ìyá yẹn ó máa dáàbò bo ọkọ ẹ̀.
Á
Kò ní jẹ́ káwọn ọmọ yẹn mọ̀ pé aáwọ̀ wà láàrin àwọn, kó má bad impression fún àwọn ọmọ yẹn.
kó má bàa create
Wọ́n ti sọ pé tí ọkọ àti ìyàwó pàápàá tá a bá ní aáwọ̀, ìyàwó ló máa kọ́kọ́ lọ bẹ̀ ọkọ, òun ló máa wá bí àlàáfíà ṣe máa jọba padà nínú ilé yẹn.
Nítorí àwọn ọmọ.
Nítorí àwọn ọmọ, tí ò dẹ̀ ní jẹ́ kí àwọn ọmọ pàápàá mọ kí ló ń lọ láàrin òun àti baálé ẹ̀, kí àlàáfíà kó lè bọ̀, torí pé nínú nǹkan bẹ́ẹ̀ bá ti hàn, ìkórìíra ló máa jẹ́ ní àwọn ọmọ yẹn máa bẹ̀rẹ̀ sí ní sí bàbá, tí ò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé àlùbáríkà àwọn ọmọ yẹn náà ó ṣe pàtàkì, ó ṣe kókó. So àti ní àlùbáríkà àwọn ọmọ, ọwọ́ ìyá ló wà. Gbogbo àwọn tó yẹ kó dáàbò bò láàrin ẹ̀wọ̀n àtọkọ ẹ̀ tí ò yẹ kó hàn sí àwọn ọmọ, obìnrin alálùbáríkà, obìnrin tó jẹ́ pé ó níláárí, ó gbọ́dọ̀ máa dáàbò bò ó. Tí wọ́n bá tiẹ̀ ní aáwọ̀, wọ́n á jọ yanjú ẹ̀ láàrin ara wọn, tí wọ́n ní jẹ́ kó hàn sí àwọn ọmọ débi tó máa ràn hàn sí àwọn ẹbí. So kí Ọlọ́run ọba bálà kó túbọ̀ ṣàánú wa.
Àmín. Ẹ jẹ́ kí n tútù ibì kan wò ó pé gẹ́gẹ́ bí àwùjọ wa lónìí nísìn, láti ṣe ìjọba orílẹ̀-èdè tàbí ìlú kan, ipa tí òṣèlú ń kó, torí pé ìjọba àwa ara wa là ń hù yìí, ọkùnrin ló pọ̀ jù nídìí òṣèlú. A dẹ̀ mọ̀ pé ọkùnrin pẹ̀lú àdámọ́, ọ̀pọ̀ ọkùnrin ló ní ìwà ìpáǹlẹ̀ àti ìpàṣẹ wá láì tiẹ̀ ro kí ni àwọn tá a pàṣẹ lé lórí, kí ni wọ́n lè rò. Ṣùgbọ́n tó pé obìnrin ni, obìnrin máa gbé ọ̀rọ̀ gẹ́gẹ́ bí àdámọ́ obìnrin, àánú àti ìfilọ́ra ẹni wò pé, "Ah, ṣé àwọn ó máa convenient fáwọn ọmọ yìí, ṣé ó máa tẹ́ ọkọ mi lọ́rùn?" Ó ti wà lára obìnrin. Tó bá pẹ́ àwùjọ náà ni tó bá fẹ́ ṣèjọba, lọ́pọ̀ ọ̀gbà ó máa ń sábà rí bẹ́ẹ̀. Ọ̀dọ́ a lè ṣe ká má rí ìkọ̀ọ̀kan. Ipa wo lẹ rò pé bóyá obìnrin lè kó nínú ọ̀rọ̀ òṣèlú, lọ́rọ̀ ìṣèjọba, tó fi lè mú ipa rere bá orílẹ̀-èdè tàbí ìlú táwa?
Ah, obìnrin ní ipa pàtàkì láti kó nínú ọ̀rọ̀ òṣèlú, torí pé tí a bá sí ń bẹ̀, wọ́n sọ pé àìdásí. Ìwà ìrẹ̀lẹ̀ tí Ọlọ́run fún àwọn obìnrin, ọgbọ́n àti òye tí Ọlọ́run fún àwọn obìnrin, tá a bá wọnú òṣèlú, à á lè lò ó, ojú àánú yẹn à á lè lò ó nípa kí àlàáfíà kó jọba ní orílẹ̀-èdè, kí ìlọsíwájú kó lè tẹ̀síwájú, kó lè bá wa ní orílẹ̀-èdè wa. Èmi fẹ́ rọ̀ wá pé àwa gẹ́gẹ́ bí obìnrin ká wọnú òṣèlú, ká lè ní gbogbo ẹ̀bùn tí Ọlọ́run fún wa, tá a fi ń to inú ilé wa, tá a fi ń to àwùjọ wa, ká lọ lò ó ní orílẹ̀-èdè, Kí ìfàyàbalẹ̀, ìrọ̀rùn àti ìdùnnú àti ìdàgbàsókè kó lè bá orílẹ̀-èdè wa lápapọ̀.
Ẹ tá bá tún ní kí n tún ti bọ̀ mí wò náà, orílẹ̀-èdè kan ní ilẹ̀ adúláwọ̀ tí a wà ní Namibia, lọ́wọ́lọ́wọ́ báyìí ní Namibia, obìnrin ló ń ṣèjọba orílẹ̀-èdè yẹn. Ààrẹ orílẹ̀-èdè yẹn obìnrin ni, igbákejì ààrẹ obìnrin, senate president, ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà obìnrin, ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin kékeré obìnrin, akọ̀wé ìjọba orílẹ̀-èdè yẹn obìnrin. Mo wá lè ṣe bẹ́ẹ̀ ka bíi méje, mẹ́jọ, mẹ́sàn-án ní orílẹ̀-èdè Namibia. Àwọn ọ̀jọ̀gbọ́n wa ń wò ó pé ó dàbí pé orílẹ̀-èdè yìí ó ti ń reshape ara ẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ti ń yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n tá a bá padà bọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ọ̀pọ̀ obìnrin tó wà nínú òṣèlú Nàìjíríà, ọ̀pọ̀ wọn ò tí ì rí ọwọ́ mú dókè, bóyá ká sọ pé bóyá torí ìyẹn ni. Ṣùgbọ́n ọ̀pọ̀ nínú obìnrin tó wà nínú òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ìwà kò tọ́ kọ̀ọ̀kan náà wà lọ́wọ́ wọn náà, bíi ká jáde ká má sùn débi ọjọ́ méjì mẹ́ta. Ṣé ẹ rò pé ìyẹn ò lè dí obìnrin míì lọ́wọ́ pé, ah, tèmi bá fẹ́ jẹ́ obìnrin rere lọ́dẹ̀dẹ̀ ọkọ tàbí fún ẹbí mi, ṣé ó yẹ kí n lọ síbi eléyìí? Àbí ọ̀nà wo lẹ rò pé a lè gbà ṣe?
Ẹ ṣé olóòtú. Ibi tí ẹ parí ọ̀rọ̀ sí yẹn, ó pẹ̀lú nǹkan tó ń fa ìfàsẹ́yìn fún àwa obìnrin láti darapọ̀ mọ́ òṣèlú. Bẹ́ẹ̀ wọ́n sọ fún wa gbogbo àwùjọ tá a bá lọ pé ká lọ ṣe òṣèlú, torí tá a bá sí ń bẹ̀, a lè bá wọn dá sí i. Ibi orílẹ̀-èdè, ipòkípò tí obìnrin bá wà, gẹ́gẹ́ bí àánú tọ́lọ́run fún wa, àwa la mọ níbi tí bàtà ti ń ta àwọn ọmọ wọn lẹ́sẹ̀, àwa la mọ nǹkan tí àwọn alágbègbè wa tó fẹ́, àwa la mọ tá a bá gbé bàbá yìí.
Obìnrin tí ẹ má tètè ń fetí lẹ̀ gbọ́rọ̀, listening ear.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ máa ń wò pé kí la lè ṣe láti mú ìrọ̀rùn, ìdẹ̀kùn bá àwọn èèyàn, torí pé àwa la mọ ibi tí gbogbo táwọn èèyàn ń mọ̀, àwọn tó kù díẹ̀ ká fún tó fún láwùjọ, a mọ̀ wọ́n.
bá àwọn
Gbogbo ohun tí àwọn èèyàn wá fẹ́ láwùjọ, a mọ̀. Tá a bá wá dé ipò, à á lè wò pé kí ni àwọn èèyàn fẹ́, à á fi ìfẹ́ àwọn aráàlú sọ́kàn láti ṣe nǹkan tí àwọn aráàlú ń fẹ́.
sọ́kàn
Ṣùgbọ́n ibi tá ẹ sọ̀rọ̀ sí yẹn, Ọlọ́run ọba kó jọ kó ṣàánú wa. Àwọn kùdìẹ̀kudiẹ yẹn náà, tó bá yá, táwọn obìnrin bá ti ń pọ̀, irú pé wọ́n ní sunlé, wọ́n bẹ̀rẹ̀ sí dínkù.
A máa Dínkù.
Àwọn ìpàdé tán bá fẹ́ ṣe, wọ́n á wò pé ká ṣe ọmọ wà nílé o, ọkọ wà nílé o, mo ní ojúṣe tí mo máa ṣe pẹ̀lú pé mo wà nípò, ojúṣe wa nínú ilé kò gbọ́dọ̀ mẹ́ẹ̀.
Wọ́n á kàn
Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa máa ṣe, wọ́n á máa yọ síra wọn dìmọ̀ tí obìnrin bá pọ̀. Ìyẹn náà ṣe sọ fún wọn pé káwọn obìnrin pọ̀ nínú òṣèlú. Ṣùgbọ́n títí Nàìjíríà bá ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, time ló máa take. Tí tá a bá ti ń pọ̀ sí, tá a ti ń wò, a máa fún wọn ní ọgbọ́n àti òye. Tá a bá ṣe báyìí nǹkan, tá a bá ṣe báyìí nǹkan, torí pé gẹ́gẹ́ bí obìnrin, a ní ojúṣe tí Ọlọ́run pa wá láṣẹ láti ṣe. Ya ní ipa tá a fẹ́ kó nínú ilé, lórí àwọn ọmọ wa, lórí ọkọ wa, ládùúgbò wa, lórí ẹbí àti nínú ìlú lápapọ̀.
Ẹ jẹ́ ká wá fìbì kan parí ẹ̀kọ́ tó di pé a lọ sí òkè lọ́hùn ní iléeṣẹ́ alálùbáríkà. Nínú oṣù Ramadan yìí, mo sọ síwájú lẹ́ẹ̀kan pé iṣẹ́ obìnrin pọ̀ ju tọkùnrin lọ nínú Ramadan. But tóbìnrin bá wò pé nítorí pé mo fẹ́ dáná, mo fẹ́ sebẹ̀, mo fẹ́ lọ sọ́jà, tó bá tún di lálẹ́, mo tún láti tún ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí ìyàwó lọ́dọ̀dẹ̀ ọkọ. Àwọn iṣẹ́ olóore, iṣẹ́ ládàá, tọkùnrin bá ti jí láàárọ̀, tó bá ti lẹ́yìn pé ó ṣe náfìlà, ó kírun lóru, ó ṣe àdúrà, ó tún jẹ sàárì tán, tó bá sùn fẹ́rẹ́fẹ́, ó tún lè gbé Àlùkùránì kó máa ka Kùránì lọ. Tó bá tún débi iṣẹ́, tó bá tún ṣe kinní kan, bóyá lọ tẹ̀síìrì, bóyá àwọn nǹkan, àyè yóò tó bẹ́ẹ̀ fún obìnrin láti engage much nínú iṣẹ́ ládá, torí pé iṣẹ́ ládá kan ló ti ń ṣe nínú ilé, wíwá ń jẹ, máa sùn, lọ sọ́jà, ṣe kinní kan. Àmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn obìnrin wa láti lè ronú sí pé ṣíṣe náfìlà tiwọn náà, pàápàá ìtẹ́wọ́sọ́lọ́run ṣàdúà lórí ọmọ wọn, lórí ara wọn fúnra wọn, lórí ọkọ? Àmọ̀ràn wo lẹ ní fún àwọn obìnrin wa?
Àmọ̀ràn tí mo ní ni pé, kí n tó lọ síbi àmọ̀ràn, Ọlọ́run ló sọ fún wa wípé òun dá ọkùnrin, òun dá yín mùsùlùmí lọ́kùnrin, mùsùlùmí lóbìnrin, ó fún wa níṣẹ́ rere ní mùsùlùmí lọ́kùnrin lóbìnrin. Tó bó ṣe Ọlọ́run dẹ̀ fún àwa obìnrin lẹ́bùn ńlá kan tó jẹ́ pé a lè combine so many activities together at the same time.
At the same time.
So tá a bá ń dáná ní ilé ìdáná wa, a lè máa ṣàsíkìrì. Tá a bá tiẹ̀ ní jí lè gbé Kúránì láti a máa ṣàsíkìrì, a máa bẹ Ọlọ́run, a máa ṣàfọ̀mọ́ fún Ọlọ́run. Tá a bá ṣe yẹn, ó dẹ̀ di dandan fún wa, kò sí bí táìmù yẹn ṣe máa dé, a máa gbọ́dọ̀ jí ṣáájú àwọn ọkọ wa. Ká tètè wò pé a máa dáná, àwa náà máa yan náfìlà, àwa náà ní iṣẹ́ olóore láti ṣe, ká tún jáde ká lọ gbọ́ wàṣì.
Kí n tá máa jẹ.
Ọlọ́run wọn ẹ̀ńdá wa, so we can combine so many things papọ̀ láti jẹ́ kí Á rí nǹkan tí Ọlọ́run fún wa ṣe. So àmọ̀ràn mi ni wípé ká gbìyànjú bá ṣe ń ṣojúṣe wa nínú ilé tí ó yẹ ká ṣe láti fi rawọ́ rasẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, ká má jẹ́ kí iná dídá kó pọ̀ jù débi tí ó yẹ pé ó máa dí wa lọ́wọ́ láti bẹ Ọlọ́run lórí àwọn ọmọ wa, lórí àdúgbò wa, lórí ẹbí wa, lórí ìlú àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀.
Tó ẹ ṣe púpọ̀, màmá wa Alájà Kudrat Rabiu. Ọlọ́run tó fún yín ní ìmọ̀ àti òye ọgbọ́n, Ọlọ́run dákun jọ̀ọ́ kó bá a ṣàlékún kó má gbà kúrò lọ́wọ́ yín. Gbogbo ìgbìyànjú yín, kọ́lọ́run dákun má jẹ́ kó já sófo, kọ́lọ́run fi àlùbáríkà sí gbogbo àwọn ọmọ tó jáde lára yín. Ọlọ́run dákun jọ̀ọ́, kọ́lọ́run jẹ́ kí ẹ̀sìn rọ̀ wọ́n lọ́rùn ju tiyín lọ.
Àmín.
Jẹ́ kí ìmọ̀ wọn, ọlá wọn, òye wọn àti ìgbákẹ́kẹ́ ẹ̀sìn wọn jẹ́ kó ju tiyín lọ, ká lè jọba alálejò náà ní dẹ̀ra ọlá hawla wàlá quwwata. Ẹ mọ́ wa lọ sókè lọ́hùn lè ṣe alálùbáríkà tábà paradé kí tó wá tẹ̀síwájú.
Ayakata yakata yá o, ìgbà tó tó gbá balẹ̀ agbọ́n mi ní í ṣe kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ balẹ̀ agbọ́n dòní ó ti balẹ̀ gùdẹ̀ o. YS Farms ti ṣàgbékalẹ̀ ìrọ̀rùn gbẹdẹmukẹ fún gbogbo olùgbé Ìjẹ̀bú Òde àtàgbègbè rẹ̀ pátápátá, nítorí onírúurú ẹran àgbò tẹ́ ẹ bá fẹ́ pátápátá ló wà ní iléeṣẹ́ YS Farms. Ẹran màálù lóríṣiríṣi náà wà ńbẹ̀. Ayẹyẹ káyẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe, ìṣílé ni, ìkẹ́kọ̀ọ́ gboyè, kíkọ́ṣẹ́ yọrí tàbí ayẹyẹ ìgbéyàwó, bó ṣe ìtúnu àwẹ̀ tàbí fún iléyá, iléeṣẹ́ YS Farm lẹ́tì oríṣiríṣi ẹran àgbò tẹ́ ẹ bá ń fẹ́ àti ẹran màálù ní owó tí ò gani lára. Ẹ̀yin tẹ́ ẹ bá ń fẹ́ ẹran àgbò àti ẹran màálù lálábọ́ọ́dé, ẹ máa bọ̀ ní YS Farms. Àwọn ẹran àgbò wa àti ẹran màálù wa kì í ṣe àwọn ẹran tó ti gbé kọ́lé àbí àwọn ẹran tó ti lárùn lára. Àní ṣákálá ara wọn dá. Opposite Sẹ̀yíkò Osu Campus, Ìkàngbá ní ìlú Ìjẹ̀bú-Òde la fi kalẹ̀ sí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 09026211702. Ẹ tún lè kàn sí wa lórí WhatsApp náà, 09026211702. Ẹ̀yin tẹ́ bá fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí YS Farm lórí ímeèlì, yusufadewale752@yahoo.com ní ímeèlì wa. Ní iléeṣẹ́ YS Farms, ẹran àgbò àti ẹran màálù, ibẹ̀ ní ilé wọn wà. YS Farms, ìfọ̀kànbalẹ̀ yín ló jẹ wá lógún.
Hello?
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? Don't worry, my son. I will be fine. Hello? Who is going to wake everybody up for sahur if I leave?
Mommy, we did not see Sauma today. Who's Sauma?
Ẹ káàbọ̀ padà láti iléeṣẹ́ YS Farm àti iléeṣẹ́ Aspira Nigeria Limited. Ẹ adúpẹ́ púpọ̀ lọ́wọ́ iléeṣẹ́ méjèèjì torí pé tí ò bá sí bá a ṣe ni kò ní sí bá a là. Àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa, wọ́n tún fún wa ní àwọn ẹ̀bùn oríṣiríṣi. Kọ́lọ́n dákanjọ́ kó bá fi àlùbáríkà sínú àwọn iléeṣẹ́ wọ̀nyí. Ẹ sọ fún wa nípa iléeṣẹ́ fìdí Ìjẹ̀bú níbi tí wọ́n ta àwọn oríṣiríṣi nǹkan èròjà tí a fi ń ránṣọ, tá a fi ń ṣiṣẹ́ sára aṣọ, tá a fi ń kóṣẹ́ sára aṣọ. Kò sí nǹkan tí a fẹ́ lò nínú ọ̀rọ̀ tailoring tí ò sí nílé iṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores tó wà ní ìlú Ìjẹ̀bú Òde, ní àdójúkọ NEPA office tó wà ní Fìdípọ̀tẹ̀ gangan. Tẹ́ bá ti débẹ̀, ní àdójúkọ iléeṣẹ́ wọn gangan, ẹ tẹ̀lé Olúwaṣeun Fúnmi Stores ńbẹ̀. Ẹ pàápàá jùlọ, mo tún ní wọ́n tún lọ sókè òkun nínú Amẹ́ríkà láti lọ kó gbogbo oríṣiríṣi àwọn nǹkan ìṣeré ọmọdé wá. Oríṣiríṣi toys ló wà ńbẹ̀ pátápátá, toys tọmọ kékeré fi lè ṣeré tàbí tó fi lè kọ́ ẹ̀kọ́, gbogbo ẹ̀ pátá ló wà nílé iṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores àti bẹ́ẹ̀ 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 lọ. Kódà àwọn aṣọ ìgbàlódé láwọn tó pójú owó, ẹ lọ sí iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores. Wọ́n wà nílùú Ìjẹ̀bú-Òde ní iwájú ní Fìdípọ̀tẹ̀, níwájú NEPA office, tàbí kẹ́kọ̀ọ́ wọn sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, 07064427939. Iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores nìyẹn. Bákan náà ní iléeṣẹ́ Minfadli Rahman Islamic Stores. Minfadli Rahman Islamic Stores, iléeṣẹ́ tó yẹ pé orúkọ wọn fúnra ẹ̀ sọ pé àtọ̀dọ̀ Ọlọ́run ni ìrànlọ́wọ́ àti àánú ti ń wá. Àwọn ni wọ́n ń ta oríṣiríṣi Islamic materials, bẹ́ẹ̀ látòrí Alukurani Kerim tá a máa kà nínú Ramadan yìí, tàbí tá a fẹ́ fún yàn láti gba aládá, tàbí tá a fẹ́ gbé sí mọ́ṣáláṣí nítorí àwọn òbí wa àti bẹ́ẹ̀ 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 lọ. Àdìsí Ànábì wa Muhammad sallam, àwọn aṣọ oníyebíye tá a máa wọ̀, ìborùn ní, ìjáàbù ní, fìlà ní, jàlábíà àti bẹ́ẹ̀ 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 lọ.
Lórí other Islamic material, Islamic items, ẹ lọ sí iléeṣẹ́ Mifadi Rahman Islamic Material Centers tàbí kẹ́ ẹ pè wọ́n sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08052064986, 08052064986, iléeṣẹ́ Mifadi Rahman. Ẹ jẹ́ kí n padà bọ̀ sọ́dọ̀ alájà. Àmọ́ wa ní orílẹ̀-èdè wa Nàìjíríà lónìí, iṣẹ́ tí ipa tí obìnrin ń kó kò kéré lóòótọ́ gẹ́gẹ́ bí ṣe sọ, ṣùgbọ́n tá a bá ní pé ká wo ọ̀la wa pẹ̀lú àwọn ọmọ wa, ká gbé kúrò lórí ọmọ obìnrin sìn, ọmọ wa generally, ọmọkùnrin àtọmọbìnrin, ọ̀pọ̀ nínú ilé tá bá ń kọ́, tá bá ń tọ́ àwọn ọmọ, a ti yan àwọn iṣẹ́ kan láàyò fún ọmọkùnrin àti fún ọmọbìnrin. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ọmọbìnrin là á ní pé kó lọ dáná, a nígbàgbọ́ pé òun ló ń lọ lé ọkọ tí ó lọ dìyà lọ́jọ́ kan. A kọ́ ọmọkùnrin láti lọ dáná, a rántí pé ó máa kọ́kọ́ fìgbà kan jẹ́ bachelor kó tó di pé ó níyàwó sínú ilé. Ọmọbìnrin là á ní pé kó gbálẹ̀, kó fọṣọ. Ọ̀pọ̀ ọmọ, ọ̀pọ̀ nínú ilé kò rántí pé ọmọkùnrin yìí máa kọ́kọ́ fìgbà kan dágbé kó tó di pé ó níyàwó ńlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn iṣẹ́ tá a yàn fọmọkùnrin àti tá a yàn fọmọbìnrin, ṣé bó ṣe yẹ kórí nìyẹn, tàbí méjèèjì ló yẹ káwọn méjèèjì jọ mọ̀ ojúṣe wa gẹ́gẹ́ bí obìnrin?
Ẹ ṣe olóòtú. Kò sí iṣẹ́ kan tí ó wà pàtó fún ọmọkùnrin àbí fún ọmọbìnrin. Ẹ̀kọ́ ilé ṣe ló yẹ ká fi kọ́ gbogbo àwọn ọmọ wa, ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin, nítorí wípé ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá ti kúrò lábẹ́ wa, tán lọ sí ilé ìwé gíga, ká fi bẹ̀rẹ̀ fúnra ara wọn náà máa bójútó oúnjẹ tán máa jẹ. Ọmọ tá a bá dẹ̀ kọ́ tí ò bá lè dá oúnjẹ, ìnákìnà ló máa bẹ̀rẹ̀ sí ná.
Láti ilé.
Nígbà tí àwọn òbí bá wá fún wọn lówó tí ò bá tó, ìyẹn ló máa ń jẹ́ káwọn ọmọ wa kán lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ṣùgbọ́n tó bá ti lè dáná, tó bá ti gbóúnjẹ fún wọn, fúnra wọn náà máa ṣe oúnjẹ. Kò ní sí pé ebi ń pa wọ́n, táwọn ọ̀rẹ́ kan máa lé àwọn ètò àwọn nǹkan kan tí ò yẹ kó rí bẹ́ẹ̀. So ní èrò ti tèmi àti nínú ilé tiwa, gbogbo ọmọ, gbogbo iṣẹ́ làwọn ọmọ wa ń ṣe, àtọkùnrin àti obìnrin. So èmi fẹ́ rọ gbogbo wa ipe ká kọ́ àwọn ọmọ wa ọkùnrin ní bá ṣe ń dáná, bá ṣe ń tún lé ṣe, ká kọ́ àwọn ọmọ wa obìnrin bá ṣe ń fọ mọ́tò, bá ṣe ń tún iṣẹ́ àwọn míì ṣe, torí pé nígbà táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní tiwọn, wọ́n á lè ṣe àbójútó.
Tó bá bẹ̀rẹ̀ tiwọn.
Tó bá yẹ pé iṣẹ́ oko ríro, káwọn ọmọbìnrin náà bẹ̀rẹ̀ kán máa ro, torí pé táwọn náà bá dé alára wọn lọ́la tán nílé lẹ́yìnkùlé wọn, wọ́n á lè gbin àwọn ewébẹ̀ díẹ̀díẹ̀ sílẹ̀ tó jẹ́ pé á máa ṣe àǹfààní fún wọn. Ní èrò ti tèmi àti ìmọ̀ràn, gbogbo iṣẹ́ ní ká jẹ́ kí àwọn ọmọ wa, ìbáàjọkùnrin, ìbáàjọbìnrin, ká kọ́ wọn tó bá ti jẹ́ṣẹ́ ilé kó lè wúlò fún wọn lẹ́yìn lọ́la àti kí àwùjọ wa kó lè túbọ̀ ní ìlọsíwájú.
Jazakumullahu khairan. Ẹ jẹ́ kí n wá bẹ̀yìn níṣẹ́ kékeré kan. Àwọn onígbọ̀wọ́ ètò wa tòní, wọ́n ṣe lórúkọ màmá wọn, màmá wa late Alájà Risikatu Adunni Ọdúntàn, tí wọ́n jẹ́, wọ́n fìgbà kan jẹ́ ìyá àdínì Igbógi Muslim Community ní ìlú Ìjẹ̀bú Mọ́sàn. So wọ́n ṣe ìgbọ̀wọ́ onítọ̀ ètò tòní lórúkọ màmá náà. Ẹ dákun torí Ọlọ́run, bá ń fún màmá yẹn ládùá àtàwọn ọmọ wọn tí wọ́n kówó sílẹ̀ forúkọ ìyá wọn.
Màmá wa tí àwọn ọmọ wọn Alájà Risikat Adunni Ọdúntàn, kí Ọlọ́run bá wa kẹ́ màmá, kí Ọlọ́run bá ṣekú nísìmí fún wọn, kí Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn nínú sàárè.
Alájà Risikat Adunni Ọdúntàn. Àmín. Àmín. Àmín.
Gbogbo tí wọ́n bá wà lọ́wọ́ bá wí lọ́wọ́ báyìí, kọ́lọ́run bá wa dáwọ́ ẹ̀ dúró.
Àmín.
Tí wọ́n bá wà lọ́wọ́ kẹ́, kọ́lọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn.
Àmín.
Ẹ jẹ́ ká ṣe bisimilayi.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan
Gbogbo àwọn ọmọ tó ń fi sílẹ̀ tí wọn gbàgbé ìyá wọn, tó ń ṣèrántí màmá wọn, kọ́lọ́run ọba kójọ bá wa dúró tì wọ́n, kọ́lọ́run fún wọn lẹ́mìí gígùn, kọ́lọ́run bá wa gbàdúrà wọn, kọ́lọ́run bá wa ṣe dáadáa fún wọn.
Àmín. Àmín. Àmín.
Ọdún àti ìgbà, kọ́lọ́run jẹ́ kó jìn síra. Bisimilayi Iná àtàyìnà.
Allahumma àmín. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar.
Àmín.
Ẹ bá wa, àwọn tó wọ̀ wá nulẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ń wò wá tó ń gbádùn wa, ṣùgbọ́n ó pọ̀ nínú ẹni tó ń gbádùn wa ṣùgbọ́n tí agbára ò gbé. Ẹ wá bá wa fi ẹnu yín gẹ́gẹ́ bí ipò yín láwùjọ tá a mọ̀, gẹ́gẹ́ bí ààyè yín àti gẹ́gẹ́ bí ìjẹ́ olórí ẹ̀sìn. Àwọn tí ètò wa yìí ó gbé owó, ẹ̀hẹ́n, àwọn tó wà níta tó ń wò wá, ẹ bá wa bẹ̀ wọ́n bóyá fún ìrànlọ́wọ́ lórí ètò, bóyá owó náà ni o tàbí àwọn ẹ̀bùn, torí pé tí bàtà ara adé bá pè wá, ẹlòmíì fẹ́ jẹ̀bùn, ẹlòmíì fẹ́ gbowó, ẹlòmíì fẹ́ gba kíní, so bóyá.
Àmọ́ ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ń wò wá káàkiri, ìbáàjọkùnrin, ìbáàjọbìnrin, ìbáàjọmọdé, ìbáàjọgbàlagbà, mo fẹ́ pè wá, mo fẹ́ rọ̀ wá ipe ká fi owó wa ká ná sójú ọ̀nà Ọlọ́run. Bá ti ṣe mọ̀ pé Ọlọ́run sọ pé tá a bá ti ná owó ẹyọ kan, Pé ìlọ́po lòun máa fi san fún wa.
Allahu Akbar.
Ọ̀nà ọ̀la program yẹn lè má jẹ́ kó kú, kó má ìlọsíwájú máa dé bá.
Àmín.
So bọ́lọ́run ṣe ń ṣe àtìlẹ́yìn fáwa náà, ẹ jẹ́ ká máa rántí ètò yìí, ká dẹ̀ máa fi owó sí i, kí torí pé òun la fi ń gbé ẹ̀sìn Islam ga, kọ́lọ́run lè máa gbé àwa náà ga.
Wàláhì.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kó wa, bó jẹ́ bùn la ní, bó jẹ́ àwọn kùránì la ní, gbogbo tá a bá ní láti lè rí i pé ètò yìí ó ń lọ, ó ní ìlọsíwájú, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í ṣe. Mo á bẹ Ọlọ́run ọba àlà kó jọ kó ṣe àránṣe fún wa.
Allahumma.
Ibi tí orí ẹnì kọ̀ọ̀kan wá délé ni, Ọlọ́run má jẹ́ kó takú síbẹ̀.
Àmín.
Gbogbo mo fẹ́ mo fẹ́ wa, Ọlọ́run bá wa fẹ́.
Àmín.
Gbogbo ohun tá a fẹ́ láburú, Ọlọ́run má fi ṣàdánwò.
Àmín.
Ramadan ọdún yìí, Ọlọ́run má ṣe lópin fún wa.
Àmín.
Gbogbo ìgbà tó kù tí Ramadan parí yìí, a sì ní agbára láti ṣe oríṣiríṣi tọ́lọ́run pa á láṣẹ. Ọlọ́run ní ká ṣe ìtọrẹ àánú lọ́sùn lọ́sì, ká ṣe ẹ̀sìn, ká ṣe àwọn ìgbìyànjú kọ̀ọ̀kan. Mo fẹ́ rọ̀ wá, program Ọ̀nà Ọ̀la yìí, ẹ jẹ́ ká wá ràn wọ́n lọ́wọ́ kí àánú Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run kò ní já pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
Allahumma àmín.
La hawla
Wala quwwata illa billah. Jazakumullahu khairan jaza. Adúpẹ́ pọ̀ kọ́lọ́run bá pa, adúpẹ́ kó bá a san ilé san lórí. Ẹ yẹ kí n sáré sọ fún wa nípa iléeṣẹ́ Musotech. Iléeṣẹ́ Musotech Phones and Accessories, wọ́n wà nílùú Ìjẹ̀bú-Òde. Bákan náà, wọ́n wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ láàrin ibi tá a ti ń kírun ọdún tá a pè ní Yídì àti ibi tí wọ́n iléeṣẹ́ kan tó ń ṣe minat bread. Láàrin àwọn méjèèjì ní iléeṣẹ́ Musotech Phone and Accessories tí wọ́n jókòó sí. Iléeṣẹ́ Musotech and Phone and Accessories, nǹkan kan tó fi ń yà mí lẹ́nu ni pé àwọn gbé àwọn oríṣiríṣi àǹfààní wá bá àwọn aráàlú láti lè fún wa láǹfààní láti lè lo fóònù oríṣiríṣi. Àwọn kan ní pé kò sí fóònù tá a fẹ́ rà tí wọn ò ní lọ́dọ̀ wọn. iPhone and any class of phone, any class of phone, gbogbo ẹ̀ ló wà níléeṣẹ́ Musotech Phone and Accessories. Bákan náà ni pé wọ́n fún wa ní àǹfààní buy now and pay later. Tá bá ra fóònù lẹ́nìí, a lè sọ pé tó bá di oṣù tó ń bọ̀ àtoṣù tó tẹ̀lé àtoṣù tó tẹ̀lé ni màá fún yín ní eléyìí, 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 ká sanwó yẹn installmentally. Wọ́n fún ọ ní ọ̀rọ̀ àǹfààní bẹ́ẹ̀. Wọ́n tún fún wa láǹfààní mi, swapping. Mo fóònù tí mo ti ń lò tẹ́lẹ̀ látọdún tó kọjá àbọ̀dún 2, 3, 5 sẹ́yìn, mo wá mo lọ síbẹ̀ pé mo fẹ́ gba fóònù tuntun míì. Wọ́n á wá wo fóònù tá a mú wá yẹn, wọ́n á value ẹ̀ pé iye báyìí ló jẹ́ o. Tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ lọ bèrè níbòmíì, ṣùgbọ́n iye báyìí ló jẹ́. Iye tó wá jẹ́ leléyìí, fóònù tẹ́ tẹ́ náwó sí tẹ́ fẹ́ rà yìí o, iye báyìí leléyìí. Ó yá, báyìí ṣe máa san owó yẹn, àjọsọ nítùnbí nùbí, ẹ dẹ̀ máa mú fóònù lọ, ẹ dẹ̀ máa sanwó díẹ̀díẹ̀, later later, díẹ̀ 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 báyìí. Bákan náà, àǹfààní mi tún wà tó pé tí fóònù yín bá ní ààyè tó bá bàjẹ́, bóyá ó jábọ́ ni, bóyá screen ni, bóyá nǹkan kan nínú system fóònù ni, wọ́n tẹ́ bá débẹ̀, wọ́n bá yín túnṣe. Wọ́n máa ní kẹ́ ẹ jókòó ni o, tàbí kẹ́ ẹ padà fún iṣẹ́ láàrin ìṣẹ́jú mélòó díẹ̀, wọ́n á túnṣe, wọ́n á dẹ̀ dá padà fún yín. Lọ́dọ̀ títí wọn, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹnjìníà ló wà ń bẹ̀. Wọn kì í tú nǹkan lára fóònù, wọn kì í yọ nǹkan lára fóònù, wọn kì í jí nǹkan kan lára fóònù. Ẹ lọ sí iléeṣẹ́ Musotech Phone and Accessory tó wà ní ìlú Ìjẹ̀bú-Òde ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ibi tá a ti ń kírun ọdún ní Eid, tàbí kẹ́pọ̀ wọn sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: 07036725372, 070365272, I mean 5372. Iléeṣẹ́ Musotech Phone and Accessory, ọ̀gá ni wọ́n nínú àwọn akẹgbẹ́ wọn. Now, kó tó di pé máa ṣí ojú òpó sílẹ̀, kó tó di pé máa ṣí ojú òpó sílẹ̀, ẹ jẹ́ kí n sáré lọ sókè lọ́hùn náà, torí pé iléeṣẹ́ The Bash Frozen Foods, iléeṣẹ́ The Bash Frozen Foods, mo sọ wá pé tí a bá ṣe wà nínú Ramadan yìí, gẹ́gẹ́ bí àwọn màmá ṣe ti kọ́ wa lẹ́kọ̀ọ́ pé iṣẹ́ obìnrin, iṣẹ́ tó pọ̀ ni. Tọkùnrin bá mú owó sílẹ̀, obìnrin á wo pé owó tó mú sílẹ̀ yìí, báwo mo fẹ́ lò tayọ nǹkan tí àwọn rò pé bóyá a fẹ́ lò. Wọ́n wá mú pé kéèpé kéèpé, wọ́n á mú bẹ́ẹ̀, wọ́n á pín káàkiri gbogbo ọ̀nà tó fẹ́ fi ra nǹkan sínú ilé. Níbi tá a sì lè ra nǹkan tó pé a fẹ́ ṣe bẹ̀, a fẹ́ ṣọdún nírọ̀rùn, tá a bá lọ sí iléeṣẹ́ The Bash Frozen Foods, ẹja lóríṣiríṣi, croaker, koté, Titus original, àwọn original Titus, kò ń ṣe àwọn aláràn o, original Titus, àwọn panla tó jẹ́ original white panla tó tóbi àti bẹ́ẹ̀ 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 lọ ní gbogbo ìran ẹja. Tẹ́ bá débẹ̀, ẹnu máa yà yín. Mo wo àwọn ẹja kan, mo tún wò pé, ah, mi ì fẹ́ rí eléyìí rí o, kí lorúkọ ilé wọn? Tún sọ pé orúkọ báyìí ló tún jẹ́. Nílé iṣẹ́ The Bash Frozen Foods, wọ́n wà ní number 1 Alhaji Lateef Jogbo Street, off Awokoya, nílùú Ìjẹ̀bú Òde. Ẹ lọ síbẹ̀ láti lọ ra àwọn ẹja. Chicken wà ń bẹ̀, turkey wà ń bẹ̀ àti bẹ́ẹ̀ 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 lọ. Ọjà wọn pójú owó, ọjà wọn sì wálẹ̀, ó rọ̀gbẹ̀dẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tajà fún wa lókè ajé, ní Ìdòbí, ní New Market, ibẹ̀ náà ti lọ ń kó ẹja torí pé ó rọrùn fún wọn, owó wọn ò gara bíi tàwọn tó kù akẹgbẹ́ wọn. Ẹ lọ sí The Bash Frozen Foods ní number 1 Alhaji Lateef Jogbo Street, off Awokoya, nílùú Ìjẹ̀bú Òde. Ó dá mi lójú pé ẹ ní kábàámọ̀. Lókè lọ́hùn, ẹ mú wa lọ sí iléeṣẹ́ The Bash Frozen Foods.
Iléeṣẹ́ The Bash ti kó àǹfààní láwọ̀ ní o. Pẹ̀lú The Bash Gold níbi tí a ti ń tajà lóríṣiríṣi bí ẹja koté, ẹja kókà, ẹja titus, frozen chicken, crate ẹyin lẹ́yọ̀lẹ́yọ̀ àti ẹranko lọ́pọ̀ yanturu. Bákan náà iléeṣẹ́ The Bash ń ṣe Aquabash table water òun ike àti pure water yẹn omi ọ̀rá ọ̀dọ̀ NAFDAC tó fún ọ̀tún lórí Aquabash tá a sì ń ṣe omi yìí láyìíká tó mójútó ní ẹtẹ́rẹ́ ṣìṣà kẹ́ ẹgbẹ́ iléeṣẹ́ The Bash Gold àti Aquabash table water lọ láti ra ẹja lóríṣiríṣi tó fi wọ́n frozen chicken. Iléeṣẹ́ méjèèjì wà ní number 1 Alhaji Jogbo Street, lẹ́bàá The Bash Oil and Gas, lẹ́dọ̀júkọ báńkì UBA, Àwùkọ̀yà Road, Ìjẹ̀bú Òde, nípìnlẹ̀ Ògùn. Ẹ̀sìn tó lè pè é lórí nọ́mbà yìí: 08015672510, 005712571 8 àti 08033595545. Ní The Bash Cold Room àti Aquabash table water, ojúlówó.
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? Don't worry myself. I will be fine. Hello? Who is going to wake everybody up for sahur if I leave?
Mommy, we did not see Sauma today. Where's Sauma?
Ẹ káwọ́ láti iléeṣẹ́ The Bash Frozen Fruits àti iléeṣẹ́ Aquabash Water àti iléeṣẹ́ Aspra Nigeria Limited. Iléeṣẹ́ Aspra Nigeria Limited, àwọn ni wọ́n ń ṣe ọṣẹ ìfọyín yìí. N tí a mọ̀ wọ́n mọ́ta tó gbajúmọ̀ jù láwùjọ tiwa, òun ni ọṣẹ Viva tí wọ́n tá a fi ń fọṣọ. Tábàdẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ nù ilé, ọ̀pọ̀lọpọ̀ nù ilé tó bá ń lo detergent, ọ̀pọ̀lọpọ̀ nù ilé, ọṣẹ Viva là ń lò, nítorí pé àwa fúnra wa ti confam nínú àgbéyẹ̀wò lílo ẹ̀ pé ó tayọ ẹgbẹ́ ẹ̀. Iléeṣẹ́ Aspra Nigeria Limited ni wọ́n ń ṣe. Bákan náà ni wọ́n ń ṣe eléyìí náà, Oracle Total 7 tí wọ́n fi ọṣẹ ìfọnu. Àwọn ni wọ́n ń ṣe eléyìí náà bẹ́ẹ̀ láti iléeṣẹ́ Aspra Nigeria Limited. Iléeṣẹ́ tó pójú owó ni. Olúlu iṣẹ́ wọn wà ní ìlú Kano, bẹ́ẹ̀ ni ẹ̀ka iléeṣẹ́ wọn wà nípínlẹ̀ Èkó, Lagos State. Wọ́n tún wà nílùú Kòòdú. Àwọn iléeṣẹ́ wọn, ẹ bá wọn dòwò pọ̀, nítorí pé ó dá mi lójú pé ẹ ní kábàámọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí bá wọn ń dòwò pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a mọ̀ pé Aspra Nigeria Limited nílé iṣẹ́ wọn ń jẹ́, àákànra fífà lọ́jà ni, àákànra eléyìí ni, àákànra eléyìí ni, nítorí pé a mọ̀ pé ó pójú owó, nítorí pé a mọ̀ pé n tó tọ́, n tó dáa sára wa là ń lò. Ṣùgbọ́n mo wá sọ fún wa pé Aspra Nigeria Limited, àwọn ni wọ́n ń ṣe àwọn nǹkan yìí àtọ̀pọ̀lọpọ̀ nǹkan míì. Àwọn náà fún wa lélẹ́yìí ẹ pé ká gbé fún ọmọ èèyàn láti fi ṣe ẹ̀bùn lórí ètò yìí. Bákan náà, ẹ cameraman, bákan náà ẹ washing machine yìí, iléeṣẹ́ Aspra Nigeria Limited náà gbé wá fún wa pé ká fún èèyàn kan kan fi jẹ̀bùn lórí ètò wa yìí náà. Eléyìí tá a fi ń dáná, gas cooker yìí, iléeṣẹ́ Aspra Nigeria Limited náà fún wa pé ká gbé fún wọn lórí ètò yìí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀bùn míì ṣì pọ̀ rẹpẹtẹ, kódà tí mi tí ẹ̀ tí ì lọ gbà níbi táwa ti ń lé owó program, torí pé tí ò bá sówó, tá a bá gba ẹ̀bùn sínú ilé ọ̀dẹ̀ ẹ̀, wọ́n á máa wá pè wá pé ẹ̀bùn tá a fún yín bo ló wà, ńbo lẹ kó sí. So owó yẹn la kọ́kọ́ ń sáré lé, ló jẹ́ pé tó mò ń fi àsìkò yìí bẹ àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa tọ́ ní pé ká wá gba ẹ̀bùn tá àti ìwà kó kódà lómi ti sọ ní pé ṣáàdì wọn máa bẹ̀yìn ni, ẹ má bínú torí Ọlọ́run, owó la kọ́kọ́ láti kọ́kọ́ lé mo máa wá kó. So kọ́lọ́n dákunjọ kó ṣe nírọ̀rùn, kó sì bá a sún gbogbo yín lẹ́sàn-án olóore. So màmá wa láti lè ṣe Aspra Nigeria Limited, màá fún yín ní eléyìí torí pé mo mọ̀ pé gẹ́gẹ́ bí ìyá, tá a bá ti fún ìyá, gbogbo ilé ló máa lò ó, àǹfààní ni. Màá fún yín délé náà láti lè ṣe Aspra Nigeria Limited. Màá fún yín lọ́ṣẹ̀ ọṣẹ ìfọṣọ yẹn náà láti lè ṣe Aspra Nigeria Limited. Bákan náà, látọ̀dọ̀ màmá wa Alájà Tawakalt Ṣóyèwú, ní ìrántí bàbá wọn, late Alhaji Abdulrasheed Aileru, wọ́n ní ká fún yín ní ẹ̀bùn kékeré tó wà lẹ́yìn náà. So láti lè ṣe Aspra, àfún yín láwọn ilé pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ kí n sọ fún wa nípa iléeṣẹ́ Isolate Fabrics Building tó wà nílùú Abẹ́òkúta. Isolate Fabric Buildings tó wà nílùú Abẹ́òkúta, iléeṣẹ́ tó pé àwọn ò rán aṣọ, ṣùgbọ́n wọ́n á kó ẹwà sí ara aṣọ tá a fẹ́ wọ̀, bóyá ìjáàbù ni o, ìborùn ni o, fìlà ọkùnrin ni o, gbogbo nǹkan tá a rò pé bóyá a fẹ́ ṣe ẹ̀ṣọ́ sí, iléeṣẹ́ Isolate Fabrics Building, àwọn máa ń ṣe ọ̀ṣọ́ sára aṣọ ni.
Tó máa dàbí pé a àbí tilẹ̀ ikọ́ tòkè òkun ni, àbí tí ordinary kan ti àwọn lọ́balọ́ba ni, táwọn ní joyè àti bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n máa fi ẹwà ìlẹ̀kẹ̀ beads, wọ́n á fi kó iṣẹ́ sára aṣọ lóníranran tó yẹ pé kódà sẹ́yìn gan bá tún rí ẹ máa wò pé a ṣé wọ́n rán eléyìí máa ṣọ ni. Ilé iṣẹ́ tí wọ́n ń ṣe ń bẹ̀ nìyẹn. Wọ́n wà ní Òkèléwó Jídé Jones nílùú Abẹ́òkúta. Mo máa ń sọ fún wa lórí ètò yìí pé Òkèléwó méjì ni. Òkèléwó Bank Road ìyẹn là ń pè ní Lálùbú. Òkèléwó ẹlẹ́ẹ̀kejì ní ti Jídé Jones. Òkèléwó Jídé Jones yẹn, tẹ́ bá ti débì kan tí wọ́n ń pè ní pharmacy, Precious Pharmacy, àdójúkọ Precious Pharmacy gangan gangan ní iléeṣẹ́ Isolate Fabric Building tí wọ́n jókòó sí. Wọ́n tún wá gbé ètò kan kalẹ̀ nínú Ramadan, wọ́n fi yẹn ṣe bonanza, Ramadan bonanza náà pè yẹn, láti kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, bóyá àwọn ọmọ JS3, bóyá àwọn ọmọ tó ẹ̀ṣẹ̀ jáde SS3, bóyá àwọn ọmọ tẹ́pọ́n tẹ̀ ti jáde léèwé tí wọ́n ti rí admission, dípò tó fi máa jókòó sílé láàrin oṣù 2, wọ́n á learn fabric beading yẹn, wọ́n á di ọ̀gá ara wọn, wọ́n á tún gba certificate pẹ̀lú owó pọ́kú láàrin oṣù 2 sí 3. Wọ́n gbé ètò yẹn sílẹ̀, ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó gbẹ́ni tó bá fẹ́ bá wọn dòwò pọ̀, tó bá fẹ́ kọ́ ọmọ tiẹ̀ lọ kọ́ ń bẹ̀ pẹ̀lú, torí pé iṣẹ́ ọwọ́ lásìkò tá a wà yìí, Yorùbá ní ọwọ́ ẹni kì í tàn ní jẹ o. Ọ̀tọ̀ ní ká kàwé, ọ̀tọ̀ ní ká tún níṣẹ́ ọwọ́. Tá a bá kàwé, tá a bá tètè ríṣẹ́, à máa ṣe mọ́, àtúnṣe ọwọ́ yẹn àtún máa fi jẹun. Tá a bá kàwé, tá a bá tí ríṣẹ́, iṣẹ́ ọwọ́ tá a kọ́ yẹn ò ní jẹ́ kébi pa wá, àní ṣerú ẹgbẹ́ wa. Àǹfààní tó ní sílẹ̀ nìyẹn. So ẹ jẹ́ ká lọ sí Òkèléwó níwájú Precious Pharmacy ní Òkèléwó Jídé Jones, ká lọ sí iléeṣẹ́ Isolate Fabric Building láti lọ bá wọn dòwò pọ̀, tàbí kẹ́ ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, tàbí kẹ́ WhatsApp wọn láti discuss lórí ẹ̀ lórí ẹ̀rọ yìí: 07035806415, 07035806415. Iléeṣẹ́ Isolate Fabrics Building, ọ̀gá ni wọ́n nínú ká ṣe ẹwà sára aṣọ náà. Ẹ jẹ́ kí wọ́n ṣe ojú òpó sílẹ̀ fún àwọn aráalé láti bá wa dá sí ètò. Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó ti mọ àwọn màmá wa, torí pé ìlú mọ̀ọ́ká ni wọ́n, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ́. Wọn máa pẹ́ a alájà ló wà lórí ètò yìí náà, alájà lélẹ̀. Ẹlòmíì fẹ́ kí yín, ẹlòmíì fẹ́ béèrè béèrè, ẹlòmíì fẹ́ dá sí láti ṣàfikún tàbí láti ṣe àyọkúrò. Àti ṣe ojú òpó sílẹ̀ fáwọn aráalé. Nọ́mbà tẹ́ pè wá sí òun náà ni 08114875656, 08114875656. Ẹ pè wá sórí ọ̀rọ̀ sórí ètò yìí, ìpè tí ń wọlé.
Assalamu alaikum.
Wa aleykum salaam wa rahmatulah. Tani ẹ ma láti bo?
Assalamu alaikum.
Wa aleykum salam. Tani ẹ sà láti bo?
Náà mo kí bá síbẹ̀, orúkọ mi ọmọ Jamiu olówó àgbà.
Náà.
Láti ọmọ wo. Náà mo kí máa mi ń bẹ̀ lákàyè òní dàrú pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Ọlọ́run wọ lásìkò tá ń lò yìí, gbogbo mo fẹ́ mo fẹ́ yín Ọlọ́run bá yín fẹ́, gbogbo mo kọ́ mo kọ́ Ọlọ́run bá yín kọ́.
Àmín.
Màmá ti sọ eléyìí tó pọ̀ jù bẹ́ẹ̀. Àmọ́ ètò wọn wá fẹ́ béèrè ní pé kí ló máa ń fa àwọn bàbá wọn kan máa ń sọ fún wa nílẹ̀ Yorùbá ń bí pé ẹ kí ọmọ dá kinní kan ìyá ẹ̀ kó máa ń ṣe kó ṣaṣẹ dá tó pé kinní kan tí ìyá bá gùn lọmọ máa ń ràn. Kí ló fà tó jẹ́ pé àwọn ọmọ tó jẹ́ pé àwọn màmá ló kọ́ wọn, màmá ló kọ́ wọn, tí wọ́n bá tẹ̀síwájú tí wọ́n ń ṣe ìjìwà wọn yẹn? Mo fẹ́ béèrè lọ́wọ́ màmá látara pé ìwà tó ń wù èmi kọ́ lè mi kọ́ wọn ò, torí tí mo kọ́ wọn ọ̀tọ̀, àmọ́ tó bá dá àwọn àyè kan, wọ́n á tún lọ ṣe ìwà wọn tó kọ́ ti kúrò lọ́dọ̀ àwọn òbí wọn tó dẹ̀ kí ló máa ń fà tó fi rí bẹ́ẹ̀ yẹn ni mo fẹ́ béèrè. Sàmà lẹ́kùn.
Wa aleykum salam.
Wa aleykum salam, Alhaji Jamiu olówó làgbà náà.
Wa aleykum salam tí wàá wákàtí. Nǹkan tó máa tẹ́mi ní àgbọ̀ kó máa ń fa ni pé tá a bá kọ́ ọmọ lọ́nà báyìí pé báyìí ni kò ṣe rìn, ó yẹ ká tọ ọ̀nà yẹn, ká ṣe follow up. Táwọn ọmọ yẹn bá ti kó lọ́dọ̀ wa, ká má fi wọ́n sílẹ̀ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ ṣáájú, ká máa lọ bẹ̀ wọ́n wò lóòrèkóòrè nígbà tí wọ́n ní mọ̀ pé a máa wá.
Tọ́sẹ̀ nímọ̀ pa ń bọ̀.
Tá a bá ìgbà yẹn la máa ṣe lè rí ìwà tó ń wù níta gangan, a máa cut wọn unaware. Tá a bá ti wá rí, à á láwọn lóye, à á gbà wọ́n nímọ̀ràn báyìí báyìí, má jẹ́ kórúkọ ẹbí bàjẹ́, má jẹ́ kórúkọ wa bàjẹ́. Ẹ̀kọ́ tí mo kọ́ ẹ lé kọ́ lélẹ̀, ìta yẹn ẹ̀tàn ló wà ń bẹ́ o. Èyí táwa sọ fún ẹ gẹ́gẹ́ bí ìyá òun gangan lọ́nà. Tá a bá ń ṣe follow up irú ìwà yẹn, à lè tètè wọn, àwọn yẹn á tètè tọ́ bá lẹ́ni bá wọn wí, wọ́n sáré ju ìwà yẹn sílẹ̀. Èdè wa kọ́ wọn nílé, wọ́n á lè tẹ̀lé. Ká dẹ̀ máa fi àdúrà ká fi máa ràn àwọn ọmọ wa lọ́wọ́.
Ká tó fàdúrà ràn wọ́n lọ́wọ́, torí pé n tó wà ń ta gan fúnra rẹ̀ náà ó tó já wọn gbà lọ́wọ́ òbí, ṣùgbọ́n pẹ̀lú àdúrà àti ìtọ́.
Bẹ́ẹ̀ni sir. Counseling.
Àwọn bàbá ńlẹ̀ Yorùbá wọ́n ní tá a bá ta a máa ń tọ̀, nítorí pé tá a bá tọ̀ yóò dẹrùn onídìí. Ìyẹn ń túmọ̀ sí pé àìtọ́ lẹ́yìn náà ló ń jẹ́ káwọn ọmọ yẹn yàwó ju àwọn òbí wọn bí tí àwọn òbí wọn fi wọ́n sí lọ. Tó Ọlọ́run dákunjọ kó ṣe ní rọrùn fún wa. Jazakumullahu khairan, Alhaji Jamiu olówó lágbà.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Olówó lágbà Mariam ló ń sọ láti Ìjẹ̀bú Òde.
Okay. Yes ma.
Mo kí àwọn ìyá wa ń bẹ̀rẹ̀ o. Ẹni wọn túbọ̀ pẹ́ sí i lágbára Ọlọ́run.
Àmín.
Wọ́n tí wọ́n sọ láàrin ó rí bẹ́ẹ̀ o.
Okay.
Kì í ṣe gbogbo ìyá. Torí èèyàn bíi tèmi báyìí, gbogbo nǹkan mo ṣe kọ́ ọmọ mi pátápátá. Àtọkùnrin, àtobìnrin, torí mo bá lọ́wọ́ ìyá mi ni. Ìyá tó bẹ̀ mí gan jẹ ló ń ta gbogbo nǹkan kẹ̀ ló fi kọ́ ọmọ ọkùnrin. Kò sí nǹkan tó àwọn ọmọbìnrin ṣe láyé ìta wà yìí tọkùnrin ò lè ṣe. Òun lọ ti fẹ́ rí torí dájú wọn náà ṣe bẹ́ẹ̀. Kó jẹ́ iná jíjà ni ọmọ mi máa dá ọlọ́kùnrin. Kó jẹ́ iná jíjà ni ọmọ máa dá lóbìnrin. Torí ìkéde àmọ́ bí tẹ́sẹ̀ rìn tó ọjọ́ ọ̀la. Wà ní kókó
Jazakumullahu khairan. Ẹ wọ́n kí ọ̀rọ̀ yín lẹ́yìn náà ni pé gbogbo nta bá fi kọ́ ọmọ obìnrin náà ní ká fi tọ́ ọmọ ọkùnrin, bẹ́ẹ̀ náà nta bá fi tọ́ ọmọ ọkùnrin náà ní ká fi tọ́ ọmọ obìnrin, torí pé àmọ́ ibi tí orí ń bẹ̀sẹ̀ rè lọ́la lóòótọ́. Kódà ìlú ọmọ mi ẹ mú lọ́rẹ̀ẹ́ kan tó wà nílùú Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, nígbà tó dọ̀hún sà ẹ iṣẹ́ ẹ accounting ló ṣe ń bí báyìí, báǹkì ló ti ń ṣiṣẹ́. Nígbà tó lọ́run dẹ̀ ṣe náà fún tó bá dé ìlú Amẹ́ríkà lọ́hùn, nígbà tí wọ́n tètè ríṣẹ́ àbíṣẹ́ tó pé wọ́n fi lọ̀ wọ́n tán rí pé kíní báyìí, alájà oúnjẹ ló ń ta, ó mú owó wọlé lọ́wọ́lọ́wọ́ ń sìn, ó mú owó gidi wọlé lójoojúmọ́. Kódà táwọn ẹgbẹ́ ń sọ pé láàárín wa ọ̀gá lélẹ̀ ṣe pé dọ́là náà fún màmá ta oúnjẹ náà fi ń ta kíní lọ́hùn. So ṣe àwọn pé tí wọ́n pé wọ́n ti fi tọ́ láti lé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, ọkùnrin ni mò ń sọ yìí o, ó túmọ̀ sí pé ọmọ ọkùnrin kì í ṣe obìnrin, ọkùnrin. So mo fi kí ọ̀rọ̀ yín lẹ́yìn pé gbogbo iṣẹ́ ni ká fi tọ́ ọmọ.
A gbọ́dọ̀ kọ́ wọn,
Salamu aleykum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹgbọ́n sókè díẹ̀, ta ni ẹ láti bo?
Abdulgani Abdulrasheed ló sọ̀rọ̀ láti Ìjẹ̀bú Òde.
Náà Mustaz Abdulgani Abdulrasheed.
Mo kí àwọn màmá wọn kú ètò, Ọlọ́run bá dìjọ́ láàbọ̀ àti wọn lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Àkọ́kọ́ ṣe rí a contribution tẹ́mi fẹ́ sọ ni pé tí èèyàn bá wà láyé ìbá bímọ, kódà oore ni fún nígbà míì, ìyẹn gangan ló fi jẹ́ àmọ́ náà fún. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀rẹ̀ ni pé ọmọ tá à ń bí, Yorùbá ní amúkan ẹrù ẹwọ́ ní òkèlè ń wẹ̀ ẹ̀hún padà. Ibi tó jẹ́ Yorùbá sì ní ẹṣin tó ṣáájú ní tẹ̀yìn máa wò sáré, ibi tí wàhálà ti wọ́ wá jù lọ ilé ni. Ìmọ̀mù Ṣáfi'í rahimahullah ó jẹ́ pé ká mọ̀ pé ilé ẹ̀kọ́ àkọ́kọ́ fún ọmọ òun ni ìyá, àlùmọ̀ màjẹ́sà. Wà nínú àdánwò tá a rí láwùjọ wa ni pé ọ̀pọ̀ òbí, pàápàá jùlọ ìyá, ni wọn ráyè ojúṣe wọn. Dípò pé kódà nínú tó máa ń bèbí ní pé bá dé àwọn skul nígbà míì, ọmọ oṣù 6, ọmọ oṣù mélòó wọn àti lọ sí crèche, ìyá ti lọ látàárọ̀, ó dà sí gbogbo àwọn nǹkan yẹn ló ní negative effect nínú ìgbésí ayé ọmọ. Nǹkan tó bá dé yunifásitì àti like, but ó kéré ní ọmọ tó bá kẹ́kọ̀ọ́ tó yanjú láti lé tó lè wà lórí òbí àbáwá bẹ́ẹ̀ wípé látara àpẹ́ ẹ̀. Ṣùgbọ́n tó máa ń sábà ṣe ni pé ẹ̀kọ́ tí ò bá ti jiná náà, ó máa ṣe kí ni, ó máa ń nípa. Lábẹ́ wa ni pé bàbá náà lójúṣe tó pọ̀ gẹ́gẹ́ bí sọ lẹ́ẹ̀kan. Kódà ní ṣẹ̀rí àìsàn wọ́n ní tí ọmọ bá ti pé ọmọ ọdún 4, ẹ gbọ́dọ̀ dá dáyà nìkan. Bàbá náà gbọ́dọ̀.
Tó ẹ Ustaz Abdulgani Abdulrasheed, àgbàdo yín púpọ̀. Ibìkan tí mo fẹ́ tán tún bójú wò ni pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ òun obìnrin ìsìn gan pàápàá pé ẹ àti bí ọmọ oṣù 3, 4 náà ti gbọ́mọ sí crèche, wọn ò sì ní bójú ẹ̀yìn wo ọmọ yẹn títí di ìrọ̀lẹ́ àbí títí di alẹ́. Pé irú àwọn nǹkan wọ̀nyí náà, kódà ọmọ tí ò tiẹ̀ jọ oṣù 4 tó ti jọ́ ọmọ ọdún 3, 5, 6 náà tí ìyá fi sílé ìwé, tó bá ti jáde iléèwé, ọ̀dọ̀ tíṣà yẹn ń bẹ àbí crèche yẹn náà ló máa wà títí di 5, 6 ló lálẹ́ kan tó wá di pé wọ́n máa kó wọn lọ́lé, torí pé ìyá ti bá káràkátà tàbí iṣẹ́ ajé lọ láti àárọ̀. Pé irú àwọn nǹkan yìí náà tún lè ní effect nínú títọ́ ọmọ. Àkọ́kọ́ ni pé kò ní jẹ́ kí àánú wà lára ọmọ, kò ní jẹ́ kí ìfẹ́ tó wà láàrin ọmọ síyà, kò ní jẹ́ kó wà, because ìfẹ́ yẹn ti wà diverted sọ́dọ̀ crèche àbí ọ̀dọ̀ teacher tó ti wà lọ́dọ̀ for hours. So ojú wo lẹ fi wò?
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá Ọlọ́run jẹ́ kárí àwọn bàbá wa pẹ́. Nǹkan tí mo sọ lákọ̀ọ́kọ́, ìbẹ̀rù Ọlọ́run ni number one. Ọlọ́run dẹ̀ ṣe àwọn òfin kan sílẹ̀ bó ṣe fún àwa obìnrin. Ó sọ fún wa pé tá a bá ti bí ọmọ wa, ká tọ́ wọn, ká fún wọn lọ́mú tí bí ó kéré tán ọdún 1.5, ó kéré tán. Tí ọmọ tẹ́ bá ti wá gbé láti oṣù 3 lọ sí ọ̀dọ̀ Lọ sí crèche lọ́dọ̀ àwọn alábòjútó ẹlòmíì tí ó ṣòun lóbi, ọmọ yẹn ò lè nífẹ̀ẹ́ ìyá yẹn, kò dẹ̀ àánú ìyá yẹn náà kò lè sí lójú ẹ̀, torí pé àwọn tí ó bá tọ́ ló máa nífẹ̀ẹ́ wọn, àwọn làánú máa wà lójú.
crèche.
Èmi fẹ́ rọ àwọn ìyá wa, Àníṣe ẹ jẹ́ ká padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Òfin tọ́lọ́run kà sílẹ̀ fún wa, ká máa mú lò. Tá a bá mú lò, àwùjọ wa á dáa ju bó ṣe wà yìí lọ. Àánú àwọn ọmọ yẹn à á lè rí, àwọn ọmọ gangan wá láàánú wa. Ojúṣe òbí lórí ọmọ, ẹ jẹ́ ká ṣe é gẹ́gẹ́ bí ìyá. Tá a bá ti mú àwọn ọmọ yẹn, tá a kó wọn mọ́ra, tá à ń rè wọ́n, tá à ń rè wọ́n, ibẹ̀ làánú ti máa wá sí wọn lójú díẹ̀díẹ̀.
Ó máa wá díẹ̀díẹ̀.
Ṣùgbọ́n tá a bá ta wọ́n nù, tá a lọ gbé wọn sórí ọ̀dọ̀ ẹni tí yóò ṣe òun ló bí wọn, ìyẹn kò pẹ̀lú nǹkan tí Ọlọ́run ọba wa tó ní ká ṣe, and it's un-Islamic. Èmi fẹ́ràn àwọn ìyá kan, ojúṣe wa, ká má sọ pé torí à ń wá owó, à ń lé ọlá, à ń lé ọlà, ká wá ṣe fojúṣe wa ká kùnà nínú ẹ̀. Ìyẹn ò dáa tó o. Èmi fẹ́ràn àwa màmá ká gbìyànjú ká ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí Ọlọ́run ọba àlà tó ṣe kọ́ wa. Ọlọ́run á kún wa lọ́wọ́.
Allahumma amin. Jazakumullahu khairan. Tó ọ̀rọ̀ lẹ́tí ń gbọ́ ìyẹ̀yìn ara lé, torí pé Yorùbá ní tó bá máa gbéyàn ṣubú, èèyàn máa ń mójútó ni, nítorí pé tó bá dọjọ́ alẹ́ yóò padà lẹ́yìn lọ́nà tí aburú tí ò ní dáa, torí pé ọ̀pọ̀ òbí ló máa di pé ògbà tó bá dàgbà tán, á máa wá tún tọ́jú lé àáfà, àwọn pásítọ̀, àwọn babaláwo káàkiri pé à, ẹ gbà mí, ọmọ mi ò nífẹ̀ẹ́ mi, ẹ gbà mí, mi mọ ohun tí mo ṣe, kíní kan kíní kan. Ṣùgbọ́n ti ọ̀sẹ̀ láti bẹ̀rẹ̀ ọ̀dọ̀ ọmọ òsì, ìfẹ́ ẹ̀ òsì lẹ́kàn ọmọ, torí pé òun kọ́ ló tọ́ ọmọ. Lóòótọ́ òun ló bí i. N tó pa ẹlòmíì pẹ̀lú ọmọ ẹ̀pọ̀ ni pé kánjọ jí, kánjọ sùn lálẹ́, kán jí làárọ̀. Tó bá ti lè jí làárọ̀ tán bá ó parí nìyẹn. Ọmọ mi, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ló gbóyún lásìkò tí ò yẹ kó lóyún, torí pé ìyá ti gbàgbọ́ tó bá ti dé láti school, oúnjẹ ń tiwa níbí báyìí, kó mọ́wọ́ kó lọ sí lẹ́sìn. Tó bá dẹ̀ ti dé láti lẹ́sìn, kó padà dé, kó ṣe kinní kan. Ìyá ti wà lọ́jà, ìyá ti wà níbi iṣẹ́, kò mọ ohun tọ́mọ ń ṣe nínú ilé, kò mọ ibi tọ́mọ ń bójú wò. Peer group, gẹ́gẹ́ bí alájà ṣe sọ́lẹ̀ ẹ̀kan yẹn, ó ti mú ọmọ lọ. So àìlámójútó, à ń lé owó, agbàgbé ọjọ́ ọ̀la wa sínú ilé. Tó bá di lọ́jọ́ ọ̀la tí aburú bá wá dé, àá tún máa rò pé bóyá ẹnìkan ló ń ṣe wá, ẹnìkan ló wà láàrin èmi àtọmọ mi ni ò jẹ́ kó nífẹ̀ẹ́ mi. Ìfẹ́ yẹn ò sí ń bẹ̀ láti bẹ̀rẹ̀, torí pé a kírètì ìfẹ́ yẹn kó wà ń bẹ̀. Ṣùgbọ́n ọmọ tá a bí, tá a tọ́, tá a gbé pọ̀n, tá a wò, tó ń sunkún, tá a gbé, tó ń ṣe kinní kan, tó rí wa anytime tó bá tẹ nídìí ó ti rí wa, automatically ìfẹ́ yẹn máa wà láàrin ọmọ síyà. So nítorí Ọlọ́run, torí pé ọjọ́ ọ̀la là ń sọ yìí, tá a bá sọ pé ojúṣe obìnrin, àwa ọkùnrin náà ní lọ́wọ́ nínú ẹ̀ náà. Ọkùnrin tó pé ó yẹ kó mówó oúnjẹ lẹ̀ fún ìyàwó ẹ̀ tí ò múlẹ̀, ìyàwó dẹ̀ wò pé àtàwọn ọmọ bá dé, kí náà fẹ́ jẹ, òun náà wá gbé ọmọ sílẹ̀, asáré làkàkà káàkiri pé kọ́mọ kó lè dé, kó lè bá nǹkan, kó lè dé, kó lè bá nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi ló ti daṣẹ́wó sínú ilé ọkọ ẹ̀ ńbẹ̀, torí pé ọkọ ò ṣojúṣe. Àwọn kan máa ń pa àwọn yẹn ní dead, I mean, wọ́n máa ń pè wọ́n ní living corpse. Àwọn ọkọ tó ti kú tán kàn wá, wọ́n wà láyé ṣùgbọ́n òkú ayé ni wọ́n. Sọ obìnrin ló máa sáré. Irú yẹn náà tún lapa nínú ìgbésí ayé ọmọ. Lọ́pọ̀ ìgbà kì í ṣe obìnrin gan ló ní problem. Kò sí obìnrin tẹ́ pé tọkọ ẹ, daddy wa, ẹ owó kíní kọ, ok, òun lélẹ̀, ẹ kíní owó ọmọ yẹn kọ, òun lélẹ̀, ẹ kíní kan kọ. Obìnrin yẹn gan ò lè ní nǹkan tó fẹ́ sọ mọ́. Tó ti mọ̀ pé tó bá béèrè pé kí ló tọmọ ẹ dé báyìí, òun ò ní rọrọ̀ sọ, kó má bàa di bẹ́ẹ̀. Amójútó tó pé gbogbo ń tọmọ nídìí ló ti ṣe, gbogbo ń tíyà nídìí ló ti ṣe. Gbogbo eléyìí náà ni ká jọ wò, torí pé àwùjọ wa lọ́la, àwùjọ wa lọ́la. N tó máa ń bà mí lẹ́rù ni ọ̀rọ̀ tí bàbá wa Awólọ́wọ̀ sọ níjọ́sí. Ó ní ẹni tó ń tọ́ ọmọ tiẹ̀ nínú ilé, tá wá fi ọmọ ọlọ́mọ sílẹ̀, ọmọ tá a tọ́ yẹn ń bọ̀ wá kó bá ọmọ tá a tọ́. So àwọn tó ń tọ́ tiwọn lénìí, tí àwọn kan dẹ́kùnà tí wọn ò tọ́ tiwọn, àwọn tí wọn ò tọ́ tiwọn yẹn la pè ní peer group alájà. Wọ́n jọ pàdé ní school, wọ́n jọ pàdé ní ibi iṣẹ́, wọ́n jọ pàdé káàkiri. Ìgbà wọn náà ni kó bá àwọn ọmọ tá a tọ́. Bàbá Sheikh Adam ó ní ewúrẹ́ elékuru tó bá wà láàrin 1,000 ewúrẹ́, ó máa kó tiẹ̀ ràn ẹ́ẹ́. So nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ wò ó. Kò sí ẹ̀sìn, mo máa ń sọ fún wa, ẹ̀sìn Islam ní o ti àwa mùsùlùmí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní o, ẹ̀sìn ti ìbílẹ̀ ní o, kò sí ẹ̀sìn kan tó sọ pé ká mójú kúrò lára ọmọ ká má tọ́. Kò sí ẹ̀sìn kan tó sọ pé ọmọ ò pàtàkì nínú ìgbésí ayé wa. Kò sí ẹ̀sìn tó sọ pé owó ni ká lé ká má lé ọ̀la, kò sí. Ṣùgbọ́n àwa la kan ya elétí kan, àwa la ya olóríire. Nítorí bẹ́ẹ̀, àmọ̀ràn màmá wa ni pé ká fi àdúrà kún títọ́ ọmọ wa, ká dẹ̀ mú ní àmójútó. Tá a bá ta, a máa ń tọ́, tá a bá tọ́, Yorùbá ni yóò dẹ̀rùn onídìí. Ọmọ tá a bá ń tọ́, tá à ń kọ́ wọn ní ká máa díjọ́ bẹ̀ wọ́n wò nígbà tí wọ́n lérò, ká máa kọ́mọ jáde lọ síléèwé, kí ìyá kan dédé wọnú yàrá ọmọ, kó máa wá túnú báàgì, kó máa túnú kíní ẹ̀, kó wò pé kíní eléyìí mi kọ́ ni mo rà fọ́mọ yìí, eléyìí mi kọ́ ni mo rà fọ́mọ. Tó bá ti dé yá, ń bolo tìrí kíní, ń bolo tìrí kíní. Tá a bá ta, a máa ń tọ́ ni o.
Tá a bá tọ̀, yóò dẹ̀rùn onídìí. Ẹ á fi eléyìí ń dágbére lórí ètò lẹ́nìí. Ẹ àwọn onígbọ̀wọ́ ètò tòní, àwọn ọmọ màmá wa létà alájà Rísíkátù Àdùnní Ọdúntàn, tí wọ́n jẹ́ ìyá àdínní Igbógi Muslim Community ní ìlú Modimọ̀sán nígbà nílùú Mọ̀sán nígbà ayé wọn. Kọ́lọ́n dákun bá dẹrẹ̀ fún bàbá, fún màmá wa, kó bá fọ̀run kẹ́ wọn, kó ṣe inú kú nísìnyí fún wọn lọ́hùn. Ládàá àdúrà, ládàá sàrà, kọ́lọ́n dákun bá wọn. Eléyìí tí wọ́n tún ṣe lẹ́yìn wọn yìí náà, kọ́lọ́n bá fún wọn ní ládàá ẹ̀ nínú sàárè. Wàlá la hawla wàlá quwwata illa billah ìlàdí lazim. Fajazakumullahu khairan jaza. Alájà, àrípẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Pẹ̀lú ògo Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run ní kúrò lórí yín. Ìgbà tẹ́ bá ń rò pé ẹ lè ṣọ́ra yín, Ọlọ́run bá fi ìṣọ́ fún yín. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ lè ṣọ́ra yín, àbọ̀ Ọlọ́run ò ní já lórí yín pẹ̀lú ògo Ọlọ́run. Àtẹ̀yìn, àtọkọ, àtọmọ, àtiṣẹ́, Ọlọ́run bọ̀ ní padà lẹ́yìn, Ọlọ́run ní dójú tì yín. Akitiyan yín lórí ọ̀rọ̀ Form One, lórí ọ̀rọ̀ gbogbo ẹ̀rọ ẹ̀sìn, ní gbogbo bí la ti ń gbúrò yín, la ti ń rí yín, apá ò ní kún yín, ẹsẹ̀ ò ní kún yín, Ọlọ́run bọ̀ ní gbàgbára kúrò lọ́wọ́ yín. Àláfíà yín lójoojúmọ́ ni ó máa lékún, làákàyè yín ó máa lékún, ìmọ̀ yín ó máa lékún. Wọlá àti tóbi Ọlọ́run. Ẹwà lẹ jẹ́ fún wa o, ìwúrí lẹ jẹ́ fún wa nínú Islam. Ọlọ́run bọ̀ ní bá ẹwà náà jẹ́. La hawla wala quwwata.
Illa billah, jazakum.
Tó bá di lọ́la pẹ̀lú ògo ọ̀rọ̀, ẹja ká tún jọ pàdé lórí àkọ́tún míì látún mú bọ̀ lọ́la. Mo fẹ́ lọ sí yunifásitì kan láti lọ gbé ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú yunifásitì, láti lọ gbé wọn wá, láti tún wá bójú wo kí ló tún kàn nínú ọ̀rọ̀ tá a fẹ́ gbé wá lọ́la. Mi tí fẹ́ já wa sí, mo fẹ́ sí suspense kókó tá a fẹ́ sọ lọ́la. Yunifásitì láti fẹ́ lọ mú lecturer wá lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ ká jọ pàdé láago 6 sáago 7 pẹ̀lú ògo Ọlọ́run lójoojúmọ́ tí Ramadan fi parí. Bá a ṣe ti ń ṣe bọ̀ nìyẹn. Ọlọ́run bọ̀ ní jẹ́ ká pákún wa. Gbogbo àwọn tó ń ṣe onígbọ̀wọ́ ètò wa pátápátá, iléeṣẹ́ ni o, aládàáni ni o, individual ni o, Ọlọ́run dákun jọ̀ọ́ bá san yín lẹ́san olóore. Má jẹ́ kó owó tán lọ́wọ́ yín, má jẹ́ kó tán lọ́ tán wọ́ yín, má jẹ́ kí ìmọ̀ yín bàjẹ́. Gbogbo ẹ̀san tẹ́ ẹ̀ ń retí lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́n fún yín lẹ́kùnrẹ́rẹ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Iléeṣẹ́ Devas Oil and Gas ní kẹ́ ẹ gbà náà tí bá fẹ́ ra epo pẹtiró, dísù àti ọ́ìlì lóríṣiríṣi tó sì jẹ́ ojúlówó. Ní Devas Oil and Gas, àwa kì í mítà wa o, torí pé a ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Bákan náà láti ní Devas Supermarket àti Devas Plaza. Ní Devas Supermarket, onírúurú nǹkan lẹ́lẹ́ rírà níbẹ̀. Àwọn nǹkan bíi Devas Honey, oyin gidi, Aqua Bash table water, omi ẹlẹ́rìndòdò, juice lọ́lọ́kan ọ̀jọ̀kan, Indomie noodles, ice block àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àtúnṣe POS service fáwọn ìjọba fẹ́ gbowó. Iléeṣẹ́ Devas Oil and Gas àti Supermarket àti Devas Plaza wà ní number 1 Alhaji Gbogbo Street, lódòjúkọ Báńkì Uba, Àwòkọ̀yà Road, Ìjẹ̀bú Òde nípìnlẹ̀ Ògùn, àti ní ẹ̀ka nínú ọgbà Taswell ní Ìdàgbìn nípìnlẹ̀ Ògùn. Nílùú Èkó, àwọn aládojúkọ Mayfair Garden, ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ẹ̀pẹ́, Ìrọ̀jọ̀ Lẹ́kí, Ọ̀yàyà nípìnlẹ̀ Èkó. Ẹ tún lè pe àwọn nọ́mbà yìí: 00956 72510 àti 005712571 8. Níléeṣẹ́ Devas Oil and Gas, ìbẹ̀rù Ọlọ́run òun fi ń ṣiṣẹ́.
Hello?
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? Don't worry myself. I will be fine. Hello? Who is going to wake everybody up for sahur if I leave?
Mommy, we did not see Sauma today. Who's Sauma?